Adájọ́ kò gbà fún Wàsíù Ayinde o, ó lóun ò lè dá àwọn afọbajẹ Ìjẹ̀bú dúró. Ilé-ẹjọ́ làwọn kò lè sọ ohun tí Wàsíù Ayinde ń fẹ́ o. Èyí ni ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀kan lára àwọn gbajúgbajà sẹ́nítọ̀ wa ní orílẹ̀-èdè wa yìí jẹ́wọ́ ìkìlọ̀ ńlá fún gbajúgbajà òṣèré ilẹ̀ wa yìí o, ìyẹn Lizzy Anjorin. Ìkìlọ̀ náà sì le gidigidi. Lẹ́yìn náà ti gbọ́ ohun èyí tí ó tún ṣẹlẹ̀ sí Wùmí Toríọlá àti Tóyìn Abraham ní òde sinimá táwọn méjèèjì ti pàdé lọ́jọ́ Àìkú yìí. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Ní ariwo ńlá kan ta ní ilé sinimá kan ní ọjọ́ Àìkú eléyìí tí ó ré kọjá yìí o.
Nínú oṣù kejìlá oṣù tá a wà nù rẹ̀ yìí àwọn òṣèré méjèèjì yìí dé sinimá náà o, ìyẹn Wùmí Toríọlá àti Tóyìn Abraham sì tó mọ̀ sí Ìyá Eré.
Ọkọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni ó gbé Olólùfẹ́ rẹ̀
Wùmí Toríọlá tiẹ̀ Fúnkẹ́ Akíndélé polówó sinimá rẹ̀ gbé jáde láìpẹ́ yìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Behind the Scene.
Bá tó ṣẹ̀ṣẹ̀
Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham náà bá tiẹ̀ wá láti wá ṣèpolongo fún Over Sabi Aunty eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde.
Níbẹ̀
Ni àwọn méjèèjì ti gbé pàdé ara wọn. Ṣé ìjà ńlá burúkú kan sì tún wà láàrin àwọn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o láti ọjọ́ tó ti pẹ́? Ṣùgbọ́n ní ìgbà tí ojú àwọn méjèèjì wá ṣe kòǹgẹ́ ara wọn nílé sinimá yìí, ibẹ̀ ni Tóyìn Abraham ti kójú ìtìjú tàǹtì ẹ̀ tó sì wọ́ ọ́ Wùmí Toríọlá mọ́ra pé búra sí i, ṣépè sí pé o ò miss mi, tí Wùmí náà sì wí pé lóòótọ́ mo miss yín. Làwọn méjèèjì bá so mára wọn.
Ṣé
Bí ọ̀rẹ́ kòríkòsùn ni àwọn òṣèré méjèèjì yìí tí wọ́n sì fẹ́ràn ara wọn gan bíi kà sí nǹkan. Kódà Wùmí Toríọlá wà nínú sinimá èyí tí Tóyìn Abraham gbé jáde ní ọdún tó ré kọjá o, tó pe àkọlé rẹ̀ ní Alákadá. Àwọn méjèèjì sún mọ́ ara wọn gidi gan ni. Àtìgbà tí nǹkan sì ti yí bìrí láàrin àwọn òṣèré méjèèjì yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjà ńlá yìí, àwọn méjèèjì kò ṣe dáadáa sí ara wọn mọ́ látìgbà náà. Bí ẹ bá gbàgbé wípé Ṣèyí Ẹdùn gba ọkọ mọ́ Tóyìn Abraham lọ́wọ́.
kò tí Toríọlá
ló kọ́kọ́ bọ́ síta tó sì bá Ṣèyí Ẹdùn jà wípé kí ló dé tó lọ gba ọkọ mọ́ òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n látìgbà tí Abraham àti Wùmí Toríọlá ò ti wá gún régé mọ́, Wùmí Toríọlá ti wọ́ọ̀dì mọ́ Ṣèyí Ẹdùn tiẹ̀ padà o, tí àárín àwọn méjèèjì sì gún régé dáadáa.
Tóyìn
Kódà níṣe ni wọ́n ń wà ń kó tí wọ́n sì máa ń bára wọn jáde dáadáa látìgbà náà lọ.
Pẹ́
Ó jìnnà tá a gbọ́ pé Ṣèyí Ẹdùn àti Tóyìn Abraham náà ti parí ìjà, ṣùgbọ́n ìjà ńlá tó wá wà láàrin Wùmí Toríọlá àti Tóyìn Abraham yìí ó lágbára débi wípé wọn kò kópa kankan nínú móvì ara wọn láti ìbẹ̀rẹ̀ ọdún yìí o. Ìjà náà lágbára débi wípé àwọn olólùfẹ́ wọn gan ti ń fojú sọ́nà fún ọjọ́ ètò ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday, ọjọ́ Àìkú inú oṣù kejìlá tá a wà yìí, tí àwọn méjèèjì sì parí ìjà wọn láyọ̀ àtàlàáfíà pẹ̀lú bí Tóyìn Abraham ṣe wo ìwà ọlọ́gbọ́n tó sì fa Wùmí Toríọlá mọ́ra nílé sinimá náà làwọn méjèèjì sì so mọ́ra.
Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí ó bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate pẹ̀lú ọ̀rọ̀ tí ó gbé lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ ti sọ̀rọ̀ o, wọ́n ní àwọn kò lè ṣe ohun tí Wàsíù Àyìndé ń fẹ́ o.
Wàsíù Àyìndé ti fi ọkàn sí wípé ilé ẹjọ́ yìí ni yóò bá wọn parí rẹ̀ o pẹ̀lú aáwọ̀ ńlá tó wà láàrin àwọn ìdílé Fúsẹ̀ngbùwà àti bàmí Wàsíù Àyìndé.
Ọjọ́ Ajé
Ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí ní ilé-ẹjọ́ kọ̀ fún Wàsíù Àyìndé wípé àwọn kò lè ṣe tí ó mú wá wípé káwọn dá àwọn afọbajẹ dúró ìgbà tí àwọn fi rójútùú sí aáwọ̀ tó wà láàrin Wàsíù Àyìndé àti àwọn ìpínlẹ̀ Ìjẹ̀bú yìí. Ṣé bí Wàsíù Àyìndé ló gbé gómìnà ìpínlẹ̀ Ògùn àti chairman Ìjẹ̀bú Local Government lọ sí ilé ẹjọ́ tó rí kọjá o, tí àwọn kan sì ń wí pé ìjáyà ló kúkú mú Wàsíù Àyìndé wípé tẹ̀yìn gbèrú òun o ló jẹ́ kó tètè mú ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ o.
Ní ọ̀sẹ̀ wọ́n má
Ìdí ìjayà náà ni wípé bí wọ́n bá ń bá ètò náà lọ fa ọmọ oyè kalẹ̀ kó tó di wípé wọn yóò yanjú ẹjọ́ tí òun àti wọn ní papọ̀.
ti
Èyí ló mú kí Wàsíù Àyìndé wípé kí àwọn adájọ́ kí wọ́n gbé ẹsẹ̀ lé ètò yíyan ọmọ oyè náà ní kíákíá ní kánmọ́nkóbó.
Fi pé
Ìpínlẹ̀ Ìjẹ̀bú lẹ́jọ́ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn àti olórí ẹbí Fúsẹ̀ngbùwà, gbogbo wọn pátá ló wípé kí adájọ́ pàṣẹ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ yan ọmọ oyè kankan títí títí tí wọn ò fi yanjú aáwọ̀ tó wà láàrin òun àti wọn o. Adájọ́ àgbà ló jẹ́ kó di mímọ̀ fún agbẹjọ́rò fún Wàsíù Àyìndé wípé níṣe ló yẹ kó ti kọ́kọ́ mú ìwé kan ránṣẹ́ sọwọ́ sáwọn.
Kó tó di pé wọ́n mọ̀ bọ̀ ní pàjáwìrì sáńbósáńbò yìí wípé káwọn gbẹ́sẹ̀ lé ẹjọ́ kankan. Agbẹjọ́rò Wàsíù Àyìndé ló wá jẹ́ kó di mímọ̀ fún agbẹjọ́rò àgbà wípé kó dákun kó dábọ̀, kó gbà wọ́n báwọn sì rí yìí. Àwọn mọ̀ wípé àwọn sáré wá sí ilé ẹjọ́ ni látìgbà tí àwọn ti rí i wípé àwọn kan ti fẹ́ tàtẹ̀yìn gbèrú oníbàárà òun. Tó bá ti lè jẹ́ wípé àwọn kan wọn kò ti máa lérí léka wípé àwọn kò ní jẹ́ kí ọmọkùnrin yìí kó dé ibi ẹ̀tọ́ rẹ̀ wà yìí ni, àwọn kò ní ṣe báyìí ní pàjáwìrì. Ilé-ẹjọ́ wípé àwọn kò lè dáhùn ohun èyí tí wọ́n gbé wá yìí ó, káwọn sì gbẹ́sẹ̀ lé ètò yíyan ọmọ òye tí yóò jọba ní ìlú Ìjẹ̀bú. Báyìí ni ìròyìn ti kan orí ayélujára kó wípé àwọn adájọ́ ti sọ wípé tọ́ ohun èyí tí Wàsíù Àyìndé mú wáyé, àwọn kò lè ṣe o. Bó tilẹ̀ jẹ́ pé láàárọ̀ kùtùkùtù àì ọjọ́ tòní ìní Wàsíù náà ti fìwé pélébé kan ránṣẹ́ sórí ayélujára wípé tọ́ òun ti sọ fún àwọn adájọ́ kí wípé kí wọ́n yí ẹjọ́ tóun gbé wá, kí wọ́n yí dànù, látàrí bóun sì ní kí wọ́n gbẹ́sẹ̀ lé yíyan ọmọ òye ọ̀ǹtìgbà tí wọ́n bá tó dá òun lóhùn tí wọ́n sì yanjú aáwọ̀ tó wà láàrin àwọn. Ó lóun ti yí ìgbẹ́jọ́ náà dànù, tó sì já sí wípé látàná ìnílé ẹjọ́ ti sọ̀rọ̀ wípé ohun ìgbẹ́jọ́ tí Wàsíù Àyìndé mú wá, àwọn kò lè so ohunkóhun lórí rẹ̀. Èyí ni bí ọ̀rọ̀ Wàsíù Àyìndé tún ṣe ń lọ.
Èyí làwọn alátìlẹyìn Wàsíù Àyìndé àtàwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ tó rí lórí ayélujára tí wọ́n sì ń kígbe tó o wípé tọ́ ǹjẹ́ wọn ò ti padà gẹ́ẹ̀tì bá àmì Wàsíù Àyìndé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí látàrí gbogbo ohun tó ń lọ báyìí ṣáájú, pẹ̀lú bí ilé-ẹjọ́ ti sọ wípé tó àwọn ò lè so ohunkóhun látàrí ẹjọ́ tí Wàsíù Àyìndé gbé wá sí ilé-ẹjọ́ o. Ibo ni ọ̀pá ẹ̀bìtì ọ̀rọ̀ yìí yóò wá rí sí báyìí? Ǹjẹ́ wọn ò ní padà tàtẹ̀yìn gbèrú bá àmì Wàsíù Àyìndé pẹ̀lú òye tó sì ló tọ́ sóhun yìí tó lóun fẹ́ jẹ?
Ọ̀kan lára àwọn sẹ́nítọ̀ wa ló jáwé ìkìlọ̀ ńlá fún Lizzy Anjorin o. Sẹ́nítọ̀ eléyìí tí ó jẹ́ gbajúgbajà dáadáa ní láwùjọ tí ọ̀pọ̀lọpọ̀ sì fẹ́ máa ń gbóhùn rẹ̀, ìyẹn Dino Melaye. Kódà níṣe ni ó kìlọ̀ ńlá fún òṣèré ilẹ̀ wa ní, ìyẹn Lizzy Anjorin gidigidi ni o. Bẹ́ẹ̀ ni ó wí fún wípé dídá orúkọ òun lórí ayélujára rẹ̀ dúró, bí bẹ́ẹ̀ kọ́ yọkàndín nínú yọ̀.
Dáwọ́
Sẹ́nítọ̀ yìí jẹ́ kó di mímọ̀ fún Lizzy Anjorin wípé ó ti pẹ́ táwọn èèyàn ti ń gbé sí mi létí káàkiri wípé níṣe ló máa ń dárúkọ mi sínú àwọn fọ́nrán tó máa ń ṣe, pàápàá pẹ̀lú ìwọ àti ọ̀rẹ́ rẹ tẹ́ ń bára yín jà lórí ayélujára, ìyẹn Ìyábọ̀ Òjó. Níṣe lọ́mọ wíru lọ́mọ wíru àtàwọn ọ̀rọ̀ tí kò sójú rẹ̀. Mo gbọ́ wípé òun sọ pé mi àti ẹ̀gán tiẹ̀ fẹ́ra wa. Fẹ́ Ìyábọ̀ Òjó sílé inú jẹ́ kí Ìyábọ̀ bá mi jà ráúrá tí ò fi ta sí mi mọ́. Anjorin lọ sọ awé agbẹjẹ́mọ́wọ́ dáadáa, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀kàndín nínú yọ. Kí ni àwọn èèyàn rí lórí ayélujára tí wọ́n sì fi ń sọ̀rọ̀ báyìí wípé tọ́ nígbà tí Sẹ́nitọ̀ Dino Melaye ti fi ìwé ìkìlọ̀ ránṣẹ́ sí Lizzy Anjorin, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká tiẹ̀ sọ fúngbà díẹ̀ bóyá yóò kí ọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ àti máa sọ̀rọ̀ ọmọkùnrin láìda, àbí ó dìgbà tí Sẹ́nitọ́ Dino Melaye bá tó fìwé ẹjọ́ lé lọ́wọ́ tó sì fi òfin gbé e. A ó wo ohun tí Lizzy Anjorin.
A ó wo ohun tí Lizzy Anjorin yóò ṣe ní báyìí tí Dino Melaye, ọ̀kan lára àwọn gbajúgbajà sẹ́nitọ̀ wa lórílẹ̀‐èdè yìí, tó ti já ìwé ìkìlọ̀ Sam Bíbù lé Lizzy Anjorin, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa lọ́wọ́ báyìí. Ẹ jáwọ́ tóun náà dánwò, bóyá yóò sì túbọ̀ máa sọ̀rọ̀ ọmọkùnrin láì dání.